Tinubu bàbá já ta ló lè sọ. Àpamọ́wọ́ márùn-ún tí kò ní sọ́fẹ́ nìkan, tí kò ní sọ́fọ́ bẹ̀rù. Àpamọ́wọ́ márùn-ún tí kò ní sọ́fẹ́ nìkan, tí kò ní sọ́fọ́ bẹ̀rù. Omi ṣe wá wọ́nú àgbọ̀n, kò sẹ́ni tó yé. Omi ṣe wá wọ́nú àgbọ̀n, kò sẹ́ni tó yé. Àyàfọ́ Ọlọ́run, ọba tó ṣẹ̀dá mi, ó máa ṣe Ọlọ́run mi.
Because nínú bill yẹn o, I also engage people. I say, if you are talking of your own as women, all the people with disability, don't they deserve a special seat? I agree, but nínú special seat, tàbá ní òkè, ká ní bóyá rep tó yẹ kó wá member àtúnṣe sí mẹ́sàn-án ni. Ẹ jẹ́ kí mẹ́sàn-án yẹn pé ẹ wá lọ wá extra one. Because kò sí political party tó máa ní dandandandan kí ní seat ilé ẹ̀kọ́ obìnrin tó bá kó máa di obìnrin yẹn lose o. Election is to win o. Tí n bá gbóbìnrin lẹ̀, bá wọn máa nà mí ní gbóbìnrin lẹ̀ o. Bẹ̀tẹ̀ pé seat obìnrin la fún tí wo party fún obìnrin lẹ̀ ní irú seat yẹn, ṣe mọ̀ pé kò sí wàhálà, àwọn obìnrin ló máa wọlé automatically ń bẹ̀ yẹn. That's the way we can do it, because rep mẹ́sàn-án wà ní Ogun State. Tábàlókè wọ́n fẹ́ fóbìnrin, ṣé ká ní Abẹ́òkúta ta tọwọ́ èmi kan gbé fún fóbìnrin, ṣé mi àsọpọ̀ ti bill yẹn? I won't support such bill now. Bẹ̀tẹ̀ bá ní bá ti fún mi tèmi tán kọ́ fóbìnrin extra kí n tèmi yẹ àwọn pé mi láì obìnrin yẹ so Ọlọ́run sọ pé like your neighbor as yourself. Kò ní kí n like obìnrin ju ara mi lọ. Àbí bẹ́ẹ̀ kọ́ lọ́lọ́run sọ ni? Tó ní kí n like ju ara mi lọ ni? Tí n bá dẹ̀ pawó náà, ẹni tó ń bá mi lọ́tẹ̀mí rè, ẹ̀yin náà là ń kó fún, ẹ̀yin obìnrin náà là ń kó fún. Bó sọ pé òun wọ́n kọ́ ló ń ná. Àwọn ló ń bá mi náà ẹ so gbogbo owó tá a bá pa náà, ilé náà là ń kó bọ̀, àkó wálé, àtúkò wálé, gbogbo ẹ̀ náà ẹ̀yin lẹ́ ń gbà. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So for drug abuse is a very, kò sí family tí ó sì like said o, and it's very very unfortunate. I think I will also discuss with you. If there is a way we can have a bill on this, I will be willing and ready to also support such bill. That means I'll be able to touch on your question, abi? Mo ti sọ, tọ́ ní tractor pé we will engage tí tractor bá wà, báyìí máa gbé fún the farmers. And then in the next few months, few days, èmi náà máa tún pín fertilizer for farmers. That one is coming after the. Mo fẹ́ ṣe kan lónìí, mo wá rí pé gbogbo ẹ̀ á ti lọ́rùn jù. Ká tún bí ọ̀sẹ̀ méjì lẹ̀, ká tún ṣe yẹn náà fún àwọn farmers. In the next few days again, mo tún máa engage àwọn students, a máa fún wọn ní student education materials, a tún máa ṣe yẹn. We continue to engage, we continue to give back to the society, and I believe at the end of the day, I pray that our best will be good enough for the good people of Abeokuta State. Thanks and God bless.
Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ká pàtẹ́wọ́ fún ara wa náà pé a wà níbí tó ti ń ṣẹlẹ̀ ní Centenary Hall yìí. We'd like to recognize the presence of the former Speaker of Ogun State House of Assembly, Right Honorable Titi Sotunke Oseni. Please, let's appreciate her for joining us.
Representing the people of Abeokuta South entirely and the Ogun State. Let's be sincere, because as interparty, we shouldn't be partial. Tọ́mọ ẹni bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ pé ó ṣe. Tó o bá dẹ̀ ṣe, nǹkan tí interparty wà fún nìyẹn, ká sọ pé ẹni yẹn ò ṣe. Adẹ́jú sílẹ̀, Honourable, mo fẹ́ sọ fún yín sà, nǹkan kan ń bọ̀ nígbà tó bá délẹ̀ tán, tá a bá sè tó bá jiná tán. The entire state ló máa visit ẹ̀. A fẹ́ mú pen nígbà yẹn, a mú bírò láti kọ iṣẹ́ tí oníkálukú ṣe nígbà tó dé ìjọba, láti ìgbà tó ti dé ìjọba yẹn láti 2023 tó fi dé 2027. Iṣẹ́ tó ṣe ló máa júwe bóyá you are going back there or not. Because we don't want a situation whereby tá a bá rán iṣẹ́ lọ, tó bá débẹ̀ tán, bámbá mi mo yó, o mọ̀ pé bí ń pẹ́ nìkankan tó fẹ́ ṣe. So you are doing very well and we appreciate. And inú wa dẹ̀ dùn, you are the first honourable as far as Ogun State is concerned tó máa write wa ní interparty personally pé I invited you to come and visit the empowerment tí mo ń ṣe. In fact, we so much happy. A dẹ̀ honour yín ní agbára Ọlọ́run, Ọlọ́run á fún yín ní agbára láti lè ṣe jù báyìí lọ. Ọlọ́run á dẹ̀ wá jẹ́ káwọn tó kù náà kàn kọ́ lára yín. Bible ní ẹ jẹ́ ká kọ́wé lára igi ọ̀pọ̀tọ́. Wọ́n á kọ́ láti ara yín tí wọ́n á lè ṣe dáadáa. Mi ò fẹ́ sọ jù báyìí lọ títí tó máa fi di àsìkò tí àwọn tá a jẹ́ instructor tá a fẹ́ ṣiṣẹ́ lórí táwọn ọmọlé tó ṣe dáadáa. Àbọ̀ mo dẹ̀ kẹ́yìn leaders wa tẹ́ wà níbí, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin tí ẹ ti dàgbà ní ẹnu politics l'Ogun State, a ó máa rí bá lọ́wọ́ yín lágbára Ọlọ́run, ẹ̀mí yín á gùn. Thank you very much.
To give us the closing remarks for this part. Ṣé ẹ mọ̀ pé ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ètò ṣì wà ní apá ọ̀tún wa ní gbàgede Ake Palace. Honorable Henry Fagbenro.
APC, àfọ̀nìjọ, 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 ẹ lè máa wé gúgúrú, ẹ ò lè wó tiwa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. APC, inú mi dùn pé ọjọ́ òní wáyé. Nítorí tẹ́ ẹ bá wò ó, a ti ráwọn èèyàn lọ sí Àbújá tó jẹ́ pé irú ìjókòó báyìí yóò ṣẹlẹ̀. Ìjókòó tí à ń pè tó ń ṣẹlẹ̀ yìí ló fi ń jẹ́ ká mọ̀ pé ẹni a ní kó lọ sábùjá o. Bọ̀dà Sọ́nà Mẹ́kú and others, mo fi kí gbogbo àwọn bàbá tó wà ní. Ah, bàbá Ọláwọyìn, mo kí yín, ẹkú kalẹ̀, ẹkú ní nọ́ọ̀sà, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lágbára Ọlọ́run. Kékeré lẹ sì rí lọ́wọ́ àpò, ó ń bọ̀, ó ń bọ̀,
Ó pọ̀, ó dẹ̀ sì máa pọ̀ sí lágbára Ọlọ́run. Àti tí ìyàwó òṣèlú yìí gbogbo wa lágbára Ọlọ́run, gbogbo wa lájọ máa jẹ́, lájọ máa gbádùn ẹ̀. APC, ẹ ṣé gan-an.
Chairman William Tẹ̀wọ́. Okay, we take the closing prayer. Àdúrà gbẹ̀yìn. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Alhaji Ismail Ọ̀dẹ́jìmí láti fún wa ní àdúrà gbẹ̀yìn.
Sọlúwà nàbí kẹrí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká dúpẹ́ wa ní àtẹ̀lẹ́ alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ láti orí gbogbo ẹgbẹ́. Adúpẹ́ ní lílọ bíbọ̀ MH wa. Adúpẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Adúpẹ́ pé adájọ́ èlé ọjọ́ èlé kù. Adúpẹ́ pé ó bá wa láyé, bá wa láyé. Ọlọ́wọ́ láyé tó wà lára pẹ́ ibi tí MH wa tó dé, ọlọ́mọdé takú síbẹ̀. Ohun tí a bẹ̀rẹ̀ lè ní àṣeyọrí Ọlọ́run fún wa ṣe. Abẹ́òkúta South, ọlọ́mọ gbé wa ga, ọlọ́mọ rẹ̀ wá lẹ̀, ọlọ́lá ìlà ìlàlá. MH wa ọmọdé ọlọ́mọ alága ọ, ọlọ́mọ alága, àṣeyọrí ọlọ́mọ máa kó ṣe gbogbo gbà, ọlọ́lá ọlá wàlá.
Mo ti bá wí ni ẹ wí, tètè tí bá pè ní ẹ pè. Mo ti bá wí ni ẹ wí o, tètè tí bá pè ní ẹ pè. Mo ti bá wí ẹ máa ma sọ ìṣòro elégbè mi ṣùgbọ́n. Hey. Mo ti bá wí ni ẹ wí o, tètè tí bá. Àpamọ́wọ́ márùn-ún tí kò ní sọ́fẹ́ nìkan, tí kò ní sọ́fọ́ pẹ̀lú. Àpamọ́wọ́ márùn-ún tí kò ní sọ́fẹ́ nìkan, tí kò ní sọ́fọ́ pẹ̀lú. Omi ṣe wá wọ́nú àgbọ̀n, ọ̀sẹ̀ ní tó yé. Omi ṣe wá wọ́nú àgbọ̀n, ọ̀sẹ̀ ní tó yé. Àyàfọ́ Ọlọ́run, ọba tó ṣẹ̀dá mi, wọ́n máa ṣe Ọlọ́run mi. Gbogbo ilẹ̀ pátápátá ni mo kí. Gbogbo mà. Ọlọ́run iwájú ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Láàrin iwájú rọ mọ́ra dé Ọ̀ṣun mọ̀rí. Wọ́n ní ṣe wá wọ́nú àgọ́. Kò sẹ́ni tó yé. Àyàfọ́ Ọlọ́run, ọba tó ṣẹ̀dá mi, wọ́n máa ṣọ́ Ọlọ́run mi. Ó yá wọ́n gbọ́ wọ́n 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 wọ́n. Ah, ara ẹ wá wò. Wọ́n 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 wọ́n. Ara ẹ wá wò, ẹ wá wò, ó já sọpẹ́. Ọ̀rọ̀ mi já sí ire. Ó já sọpẹ́. Ọ̀rọ̀ mi já sí ire. Ah, ibi ọ̀tá fojú sí.
Mọ̀rú. Afọlábí rọmọràn fún wa pé ìlú mọ̀dẹ́ ń dẹ́ra wọn. Abẹ́rẹ́ àjèjì. Ẹ bá mi kí ní tóbi Fálọ́lá. Balẹ̀ Akéwọ̀n Ṣìtújì Balọ̀ láyé mọ́ bá ròde. Láàrin iwájú rọmọ́ra ní Ọ̀ṣun ló ń ṣeré. Ó yá, ẹ ò ní jì sọ́ọ̀fì láyé. Láyé gbẹgbẹgbẹgbẹgbẹ. Gbẹgbẹ. Wákàwákà wá. Nítorí pé ẹ ṣe ti gbọ́ pé nítorí pé ẹ ṣe ti gbọ́ pé ẹ ti wà nínú ló wọ́n ti wà nínú. Ẹ bá mi kí bàbá lọ́dọ̀ wọn, ẹ kú ní kalẹ̀. Owó bàbá bí sóyè. Alọ́láyé mo bá rò lórí wọn. Ọlọ́run ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Láàrin iwájú ọmọ rà dé èso. Ibi náà kọ́, aláìlẹ́dùn máa rẹ̀ ní gbogbo. Ọ̀yá bàbá bàbá wà. Ẹ bá mi kí ti Túnjí Fáṣọlá. Balẹ̀ Akéwọ̀n Bàbá Káyọ̀dé Bàbá Lómìdé Ọlọ́run Múyìwá Adéyẹmí. Múyìwá Adéyẹmí yé mo bá ròdò lórí rẹ̀. Ọlọ́run Múyìwá ọlọ́lá yé mo bá ròdò. Ọlọ́run Múyìwá àsìgbàgbé oníkan wọn láéláé. Ọlárẹ̀wájú náà ló ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́pàá wọn, ọwọ́ bàbá mi sóyè, ẹkú ìmọ̀lẹ̀ wọn. Wọ́n mọ́ nígbà pátápátápátá ni mo bí. Ọ̀nàrẹ́bù Mọ̀rú, Afọlábí Àfùwàfẹ́, Honourable member, ó ṣojú Abẹ́òkúta South Federal Constituency. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ilẹ̀ nìyẹn wò, ilẹ̀ nìyẹn wò, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa. Ọlọ́run wa fún afẹ́, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ilẹ̀ nìyẹn wò, ilẹ̀ nìyẹn wò, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa. Honorable wa fún afẹ́, honorable member, House of Reps, ìyẹn l'Àbújá. Ó ṣojú Abẹ́òkúta South Federal Constituency. Ó ṣe bẹ́bẹ́, ẹ ò rójú ilẹ̀, ẹ ò rójú ayé. Wọ́n ní bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa. Ilẹ̀ nìyẹn wò, ilẹ̀ nìyẹn wò, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa. Ọmọ onítòkò, ìlú mọ̀lẹ́dẹ́ ra wọn abẹ́rẹ́ àjèjì. Honorable Àfọwàfẹ́. Small body big engine. Iṣẹ́ Olúwa ni.
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ilẹ̀ ní ẹ̀wò, ilẹ̀ ní ẹ̀wò. Ẹ ò lójú ilẹ̀, ẹ ò lójú ayé, ọ̀nà lójú afọ́fẹ́, ó ṣe fẹ́fẹ́. Ọ̀nàrẹ́bù Kíláàsì, ọlọ́láyé mo bá rò lóde. Wọ́n bẹ̀rẹ̀ lọ́sọ̀ wọn, owó bá bí sóyè, ẹ̀kọ́ mi kalẹ̀. Afọlábí, ọmọ ìyàwó ọ̀rẹ́, àfẹ́ iṣẹ́ Olúwa ni wọ́n bọ́ bí ilẹ̀ ni. Wọ́n ní bẹ́ẹ̀ ní iṣẹ́ wa, bẹ́ẹ̀ ní iṣẹ́ wa yé. Ilẹ̀ ní ẹ̀wọ̀n, ilẹ̀ ní ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ní iṣẹ́ wa. Wọ́n láwọn wájú máa fi ṣàyẹ̀ lọ́wọ́lọ́wọ́. Láwọn iwájú ọmọ rà lè ṣe èmi náà kọ́. Ọlá ilé ló máa rí ní. Pátápátá ni mo ní.
Nínú iṣẹ́ mi, wọ́n rí o, wọ́n rí o, wọ́n ráwọ́ rẹ̀. Nínú ayé mi, wọ́n rí o, wọ́n rí o. Bí mo tilẹ̀ kéré, ẹ̀fọ́ ló gbà mí. Ẹ ṣé o, Olúwa. Bí mo tilẹ̀ kéré, ẹ̀fọ́ ló gbà mí. Ẹ ṣé o. Adé ayọ̀ mi sẹ́, àfọ̀, wọ́n rí o, wọ́n rí o, wọ́n ráwọ́ rẹ̀. Nínú iṣẹ́ mi, wọ́n rí o, àbí wọ́n rí o, bí mo tilẹ̀ kéré, ẹ̀fọ́ ló gbà mí. Ẹ ṣé o, bí mo tilẹ̀ kéré. Ọlọ́run iwájú ló ṣeré lọ́wọ́lọ́wọ́. Láwọn iwájú lọ mọ́ra dé ọ̀ṣọ́ ẹ̀mí náà ọ̀nà ilé ìlú rẹ̀ ni.
Ọba Dr. Michael Adédọ̀tun Aremu Gbadebo CFR okùn kẹnu kẹrin Alákẹ́ àtolórí gbogbo ọba nílẹ̀ Ẹ̀gbá. Ẹ bá ń ṣe kábíyèsí, kábíyèsí. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, olórí àṣìṣe ẹ̀bí. Ìgbà ọdún ọdún kan ni ẹyẹ ọmọ kébi ẹyẹ lásìkò bá mi Gbadebo, eku ọmọ kébi eku, àwọn ọmọ èèyàn ọmọ fọhùn bí ọmọ èèyàn. Ẹni tí ó rajà ẹ̀ tí ó sọ ní Gbadebo ní báwa gbẹ́gbà. Ẹ bá ń ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Òní lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 nínú oṣù karùn-ún ọdún 2025.
Lọ́jọ́ tá a ti ń retí tipẹ́tipẹ́, wọ́n lẹ́ni abáṣe lóore bí ò bá dúpẹ́, bí ọlọ́sà kẹrù ẹni lọ ni ẹni aṣe lóore ẹgbẹ̀fà bí ò bá dúpẹ́, irú ẹni bí àmọ́ pàdánù ẹgbẹ̀je. Ṣùgbọ́n nítorí pé kí ni Ọlọ́run ọba mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀, òun ló mọ wá, ló mọ̀ wá, ló dá ọkùnrin, ló dá obìnrin, ló jẹ́ káwa náà lè wá gbèsè ayé wa. Èmi ò wáyé aláyé, ayé tèmi mo wá, ìwọ náà sọ bẹ́ẹ̀. Èèyàn ló bí Màrúfù Afọlábí Àfọ̀àpẹ́. Àwọn ọmọ tèmi, àwọn náà soríire lójú ẹ̀mí mi báyìí, sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ tèmi náà gbọ́dọ̀ soríire, sọ bẹ́ẹ̀. Ọmọ gbogbo wa soríire o, àní bára yìí fọwọ́ tì í. Lórúkọ ọmọlẹ́ẹ̀gbìmọ̀ aṣòfin ti àwọn aṣojú l'Àbújá tó ń ṣojú ẹkùn ìdìbò ìjọba àbílẹ̀ gúúsù Abẹ́òkúta, Abẹ́òkúta South Federal Constituency, the premier local government, ìjọba àbílẹ̀ àkọ́kọ́ rè lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá sì wọ àwọn ìjọba àbílẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àbílẹ̀ eléyìí tó jẹ́ pé 604, 774 local governments, ṣùgbọ́n the premier local government ló lórí gbogbo àwọn ìjọba àbílẹ̀. Ẹ fúnra yín látẹ̀wọ́. Ẹ̀yin ọmọ ìjọba àbílẹ̀ gúúsù Abẹ́òkúta dà? Ẹ̀yin dà? Lápá bí ẹ̀yin dà? Ẹ ṣọwọ́ báyìí. Lápá bí ẹ tún ṣọwọ́ báyìí. Lápá bí ẹ̀yin náà ẹ tún ṣọwọ́ báyìí. Àfóònù àdà, Fọlábídà, Àfọwọ́pẹ́dà. Tó o bá mọ̀ pé tàfóònù yẹn lóòótọ́ àti lódodo tọkàntọkàn, dìde dúró náà kájọ náwó síra wa. Wòran wọ́wọ́ mi, wọn náà juwọ́ báyìí. Èmi tàfóònù wọn náà sọ bẹ́ẹ̀ pé àfóònà. Onínú mi dùn pé mo rọ́jọ́ òní Mọ̀rúfù. Inú mi dùn pọ́jọ́ òní ṣojú mi àfọ̀àpẹ́ o bí ògbórí ẹ̀. Ọ̀rẹ́ mọ wọ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ wọ rẹ̀ wá. Ó ní congratulation, Mọ̀rúfù mọ́ wọ rẹ̀ wá. Ẹ ṣe àdúgbò ní kòpẹ́kòpẹ́. Aṣojú ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin wa tó jẹ́ ti àwọn aṣojú l'Àbújá, Federal House of Representatives, tó ń ṣojú wa bí, wọ́n máa wọlé sáàárín wa, àwọn àti ikọ̀ wọn. Ṣùgbọ́n mo ti ráwọ̀ èèyàn tó wà lórí ìjókòó. Bọ̀dá mi kọ́ ló gẹ́ fìlà yìí. Eégún burúkú àbíta kólì lẹ́yìn wọ́n lè gbàgbé ayé wọn ṣá. Ẹni kan tójú òṣù wọn gbé sábẹ́ bílò wọn. Alága tẹ́lẹ̀ rí níjọba àbílẹ̀ táwọn ìjọba àbílẹ̀ gúúsù Abẹ́òkúta, Ọláṣẹ́ ní Abdulhakeem Ọ̀dẹ́jìmí ọlọ́gbọ̀wọ̀n àkómọ́yìn ará àtàkì òní máa má pẹ́, ọ̀la máa mọ kòkò, kì í jẹ́ kí jẹ́ wọn kò sọ̀lẹ̀ ẹ àbíbákọ̀ báwa arẹ́rìn músẹ́ àti ìgbà yín àbúrò bàbá kan sì tọ̀sára gbà wọ́n ní àbàbá sí òsì tó bá jókòó ní ìsìn àdébó fẹ́ rí nǹkan oṣù ẹ̀. Ìgbè ìjọba wà bí ẹnu ọwọ́ sókè. Ìgbè ìnímọ̀tú Aláàjì Sàyídìnà ọmọ síkìkì ọmọ rọgbà ìgbè ìdá ìgbórè ìgbórè àṣà ọlọ́mọjọbí ará olóhùn àṣàlẹ̀ jẹjẹ bẹ́ẹ̀ ni tí èròbìnrin rí ẹnu ọwọ́ sókè. Ọ̀bàdà ará ọ̀bà ọba ọmọdé ọmọ kẹkẹtẹ ọmọ lẹkọlẹ rọba ọmọ iyúwẹlẹ ọmọ yòówé òde ìyá ń gbẹ wájú lé wọlé, ọmọ ẹgbẹ́ ìkùrẹ́ wọlé, ìyá ń gbowó kú ọmọ ẹ̀ gbà olè làwọn méjèèjì wọn lójú kòkòrò. Ìjòkú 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 mẹrẹ́kì ọjà ọmọ afilé gbogbo ọmọ alùlù gbẹdẹ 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 gbọ́tẹ̀jà ogun òjàjàjà kọjá lẹ́ẹ̀tọ̀kù wọ́n pa owó làwọn tòkú ló wà. Ìtòkú dáa títí tí wọ́n fi bíríìjì làwọn sí méjì sí mẹ́ta, bíríìjì wọn ló gùn jù nípínlẹ̀ Ògùn.
Ìtòkù, ẹ fúnra yín látẹ̀wọ́ o. Ìjẹun ọmọ olójúgbọ́ ọba àtàkó wọ́rọ̀wọ́rọ̀ ọwọ́ ìjẹun dà yúnmú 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 yúnmú. Èrè mọ́sọ̀kò ìjẹun. Àwọn ọmọ onílẹ̀ ìjẹmọ̀dà. Àkóbóyàrá àtàkè. Ọmọ onílẹ̀ àkímù ọlọ́gbọ́n wọn jẹ́mọ̀dà. Ẹ̀yin ìjẹmọ̀ ọwọ́ yìí dà. Àwọn àkómọ̀yà dára wa mọ̀ ọwọ́ yìí dà. Òní máa ma pẹ́ ọ̀la máa mọ kòkò kì í jẹ́ kíjẹ mọ́sọ̀lẹ̀ ẹ̀nàwó sókè o. Ìjókòó Olúwo tókò Akọni Ògúnbó ìjọ ló líìdì. Ìlú mòdè ń dẹ́ra wọn àbẹ̀rẹ̀ àjòjì. Ìtọ́kù ẹ̀nàwó sókè o. Ẹ̀yin dà o. Fẹ́ẹ́ ti náwó. Ẹ ṣé àdúpẹ́ o. Gbogbo yín la kí o. A kí yín púpọ̀ púpọ̀. Àwọn àdá tọ́ dà. Àdá tọ́. Afọlábí Àfọ Àgbẹ̀dẹ. Àwọn Amọ́dẹ́májá Council. Stage. Oya, ẹ tí ì rí nǹkan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ rí nǹkan kan o, ẹ tí ì rí nǹkan kan, ẹ rí nǹkan kan o. Afọlábí Báyọ̀ lókè. Afọlábí, ó yá yé yé, ó ṣẹ̀rù bà wọ́n. Yé yé, ó ṣẹ̀rù bà wọ́n. Àfẹ́, ó yá yé yé, ó ṣẹ̀rù bà wọ́n. Sábò, yé yé, ó ṣẹ̀rù bà wọ́n. Ó yá bínú bínú kó máa bínú. Pẹ̀gàn pẹ̀gàn kó máa pẹ̀gàn. Bínú bínú kó máa bínú. Àfọlábí, pẹ̀gàn pẹ̀gàn kó máa pẹ̀gàn. Bínú gbẹ́gbẹ́rẹ́ kó fẹsẹ̀ lálẹ́. Ilé fẹ́ fi lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Àgùntàn tó bínú ó fẹsẹ̀ lálẹ́. Ilé fẹ́ fi lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìtàkùn tó ní kẹrin má fẹ̀mí àlọ́. Àfọlábí sẹ̀ǹtẹ̀rìn lọ́jọ́. Ìtàkùn tó ní kẹrin má fẹ̀mí àlọ́. Sẹ̀ǹtẹ̀rìn lọ́jọ́. Ọ̀nà òkun Àfọlábí ọmọ àfọlábí. Ọlọ́láyé mo bá lóde. Ìlú kò dédé ra wọn lórí àjòjì. Ọmọ wọn ní ìtàkùn. Ó yá ìfọ̀fọ̀ ìwà bí ẹ. Àfọlábí ọmọ àfọlábẹ́. Ìlú kò dédé ra wọn lórí àjòjì. Ẹ̀yà kò tẹ gbèrò bá fọwọ́ rìn lẹ̀ tó jẹ́ pé tẹ̀lé ló ń pèsè sí. Ìfọ̀fọ̀ ìwà bàbá ti yá. Ẹni tó ní kẹ̀kẹ́ mẹ́. Ẹgbẹ́ mi ní kẹ̀kẹ́ aládé.
Chairman, executive chairman, bóyá ẹ ti gòkè gbogbo Olúwa ló gbé lọ. Ọmọ Balógun, chairman, Abẹ́òkúta South Local Government. Ẹ ti gòkè gbogbo Olúwa ló gbé lọ́lá Olúwa ẹ̀lẹ́lẹ́lẹ́ ẹ ti gòkè gbogbo Olúwa.
Àwọn ń ṣe àjiyọ̀ àjọyọ̀ náà ń ṣe ní pé mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi níbi tí ọmọ yín tẹ yọ̀ lọ tó wá padà wálé láti wá sọ wípé ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe pọ̀. Kò wá lọ́wọ́ òfo, kò wá lọ́wọ́ òfo láti wá dúpẹ́ lọ́wọ́ yín. Ó wá dúpẹ́ tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn. Ó nítorí wípé tẹ́ ẹ̀ bá fìbò yín gbé òun wọlé, òun ò ní lórí ọ̀fẹ́ láti ṣe léyìí tó ń fẹ́ ṣe. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé léyìí ló máa dé lẹ́ẹ̀kejì eléyìí tó jẹ́ pé wọ́n ń ṣe ẹ̀mí ìmoore, ká máa fi ẹ̀mí ìmoore hàn níbi tá a ti fẹ́ ró àwọn èèyàn lágbára. Ìyẹn la wá ṣe lónìí tí wọ́n tá a fi péjú pèsè síbí. Ẹ ṣe lọ́kùnrin, ẹ ṣe lóbìnrin, ẹ ṣe lọ́mọdé, ẹ sì ṣe lágbà. Lórúkọ mọ̀lẹ́bí Àfọ̀àpẹ́, wọ́n ní ká dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín wípé yìí ni ní kẹ́lẹ́ ló ṣe mí. Bá a bá dúpẹ́ orí àná, ó ní dandan kárí ní ìgbà ẹni abáṣẹ́ lórí ẹgbẹ̀fà bí ò bá dúpẹ́ irú ẹni bí a máa pàdánù ẹgbẹ̀je ni o.
Ìgbàláyé wọn sí.
Honourable Maruf Afọlábí Àfọ̀àpẹ́, wọ́n ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ìtẹ́ wà bíbá yìí.
Ẹ̀jẹ̀ dúró lọ́lúwa àwọn ẹ̀jẹ̀ ń jayé orí rẹ̀ nínú igbó. Ẹ̀fọ́ ń jayé orí rẹ̀ nínú ọ̀dọ́. Ẹ̀jẹ̀ ń jayé orí mi o. Ẹ̀jẹ̀ ń jayé orí mi o. Ìrẹ́pẹ̀tẹ̀ ọlọ́gbẹ̀dẹ̀ gbèsè pé ọ̀rọ̀.
Mo dúpẹ́ ní ọwọ́ ọ̀gá mi dáadáa. Ọjà fífi làpérè kò ní bàjẹ́ fún yín o. Thank you very much. Ní báyìí, I recognize the presence of our beautiful mommy. Ìyá mi tó jẹ́ ọmọ olórí lẹ́ẹ̀kì máa ṣòfin àkọ́kọ́ níjọba ìpínlẹ̀ Ògùn. Màmá mi pàtàkì pàtàkì, abiyamọ afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá mi olóyè Honourable Mrs. Títí Sódùkẹ́ Òsèré, you are highly welcome. God bless you, ma. Bákan náà, mo fi àsìkò yìí, mo fi kí bàbá mi tí wọ́n ti fìgbà kan rí jẹ́ alága ìjọba ìbílẹ̀ Gúúsù. Bàbá mi olóyè Akeem Ọ̀dẹ́jìmí, you are welcome. God bless you, sir. Bákan náà, mo kí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin lọ́wọ́lọ́wọ́ báyìí, Honourable Ìgbàláyé Wàsíù Ayọ̀délé tí gbogbo ayé ń pè ní Ìwà. You are welcome. God bless you, sir. Bákan náà, mo kí the former House of Assembly member, Honourable Adéyẹmí Adémúyìwá, you are welcome. God bless you, sir. Bákan náà, mo kí bàbá mi igbákejì alága ẹgbẹ́ APC níjọba ìpínlẹ̀ Gúúsù, Honourable Olóyè Báyọ̀ Omídìjì, you are welcome. God bless you, sir. Mo kí the president supervisor Abẹ́òkúta South Local Government, Honourable Moshood Shodiya. I recognize the president of Honourable Jimoh Waheed Ameriso, you are welcome. Bákan náà, Honourable Abídèmí Lawal, you are welcome. God bless you. Abẹ́òkúta South Leader APC lẹ́gbẹ̀ẹ́ Alhaji Kabiru Ọ̀dẹ́dẹ́rẹ́, you are welcome. God bless you all.
Alright, alága, ẹ jọ̀ọ́ díẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́ díẹ̀ díẹ̀. Alága ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ògùn, Nigeria Union of Journalists, Wálé Ọlárẹ̀wájú, wọ́n ti rí akọ̀wé Bùnmi Àdìgún àti gbogbo àwọn akọ̀ròyìn. Bọ̀dá di méjì, mo kí ẹ̀yin náà, Ìjẹ̀ṣà ní èrè. Aláṣẹ àti olùdarí pẹ́ńpùṣì di méjì, Káyọ̀dé Adédèjì, akínyó àti gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà bí ẹ ṣe. Yes, ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ ètò yẹn.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò iṣẹ́ ara wa tá a lọ tá a bọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ jókòó náà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn tí wọ́n pín oúnjẹ bẹ̀ yẹn, ẹ jẹ́ ká sì ó dọ̀nà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn tá a lọ tá a bọ̀ yìí, ẹ jẹ́ ká tiẹ̀ lọ jókòó náà. Amóríṣe ẹ bá aṣọ tó ń lọ tó ń bọ̀ yìí, ẹ jọ̀ọ́. Yẹ ẹsìn níbi tá a wá dé báyìí.
That POS require training tá ò tí ì ṣe. That training will come up maybe next few days. So tẹ bá rí POS tẹ́ ẹ̀ lè gbé lọ lónìí, kì í ṣe pé tí àìsí POS yẹn, because you want you to be able to use the best out of this thing tó wà ń bí. Mo kí ẹ̀yin leaders mi pátápátá tó wà ń bẹ̀ yẹn. Mo kí MD Ògùn Ọ̀ṣun, ọ̀rẹ́ mi Honourable Ògúnbàwò, mo kí ẹ ní agbára Ọlọ́run. Ọlọ́run á máa túbọ̀ gbé ọgbà sí òkè. Mo fa ìsìkò yìí kí leader mi, the governor of Ogun State, Prince Dàpọ̀ Abíọ́dún, pé wọ́n kú opportunity tó fún wa tàbí ṣerú eléyìí. Gbogbo ẹ̀ tẹ́tí contribute sí life mi láti ìgbà tó ti bí mi di òní positively, mo kí gbogbo yín. Mo kí bàbá mi, Ẹnjìnìà Ọláṣẹ́ni Ayọ̀rìndé, tàbí my pillar of support láti ìgbà tí a ti struggle di òní yìí. Lágbára Ọlọ́run, àgbáyé túbọ̀ di alẹ́. Lágbára Ọlọ́run á dúró tì í, ọdún á ràn yín lọ́wọ́. All my political leaders, I appreciate all of you. All my supporters, látòrí Afro Women, Afro Babes, Afro East Alliance, Afro Liberation Forum, Afro kílódé ẹ máa sọ̀rọ̀ Amazing Afro, Afro team, Afro this, Afro that, Afro Babes, amazing women, ama Afọlábàfọ̀ àpẹ women. Ọlọ́run á dúró ti gbogbo yín. Mo fa ìsìnkú yín dúró, mo á kí àwọn ẹ̀ láti kí ìyàwó mi, Mrs. Adetola Fàpẹ́, for being very supportive of me in all ramifications of life. Lágbára Ọlọ́run, wàá jèrè iṣẹ́ tó ṣe o. Ọlọ́run á dúró tiẹ̀, Ọlọ́run á dúró ti gbogbo wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ fàsìkò bẹ̀ gbogbo àwọn boys táwa ń bí, ẹ má jẹ́ kí ibà yìí rough. Ẹni tó bá gba nǹkan, ẹ jẹ́ kó gbé lọ ilé ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Mi ò ní fẹ́ kí nǹkan tí à ń ṣe yìí kó wá di nǹkan tá a máa fara wa níbí, a máa fara wa sọ̀hún. Ẹni tó lọ ń kọ tòní mọ́ nígbà tá a bẹ̀rẹ̀ kiri yìí, mo sọ fún èèyàn pé ẹni tó máa gba nǹkan kan bẹ̀ ká tó kó wá, Ọlọ́run ti mọ̀ ọ́. Ẹni tó dẹ̀gbà lónìí, a máa ṣe níta kọ́ ṣe kékeré nígbà kan, ọ̀yọ̀ kan bínú, eléyìí tó jù yẹn lọ, ìtó tún bọ̀, ó tún máa ju eléyìí lọ. Lágbára Ọlọ́run, ẹlẹ́rán wa lọ. I will continue to strive to do the best for you. Ẹ̀gbá Progressive, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé púpọ̀ o, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Aṣọ Àfọlábí, wọ́n ṣe ṣe wọn ò lè bá o. Wọ́n ṣe ṣe wọn ò lè bá. Àfọlábí, wọ́n ṣe ṣe wọn ò lè bá o. Wọ́n ṣe ṣe wọn ò lè bá. Òun lọ mọ́ wọn lọ́wọ́, ìwọ ti ṣẹ́ kọ́nà. Wọ́n ṣe ṣe wọn ò lè bá. Àfọlábí, ó lọ mọ́ wọn lọ́wọ́, ìwọ ti ṣẹ́ kọ́nà. Wọ́n ṣe ṣe wọn ò lè bá. Ó ti lọ mọ́ wọn lọ́wọ́, ìwọ ti ṣẹ́ kọ́nà. Wọ́n ṣe ṣe. Àfọlábí, òṣèlú òṣèlú ẹni mọ̀ bá ẹ ṣòṣèlú adébọ̀kà wọlé àfọ òṣèlú òṣèlú ẹni mọ̀ bá ẹ ṣòṣèlú adé ìgbà tó dájú. Yàtí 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 wàdúwé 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 mílíọ̀nù mílíọ̀nù náà fojoojúmọ́ pé ẹ sì máa wí pé bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀. Afọlábí, ẹ sì máa wí pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ọba ló ṣàdéhùn yìí o. Ọlọ́run ọba ló ṣàdéhùn yìí o. Ẹ sì máa wí pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ọba ló ṣàdéhùn yìí o. Ẹ jẹ́ ká bá nà bọ̀bọ̀ yẹn. Ara wa ni, ara wa ni bọ̀bọ̀ wọn. Ẹ jẹ́ ká bá nà bọ̀bọ̀ yẹn. Ara wa ni, ara wa
Messages la fẹ́ lọ síbẹ̀ báyìí. Màmá wa tá a máa kọ́kọ́ pè, obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n jẹ́ olùdarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin wa ní ìpínlẹ̀ Ògùn, Right Honourable Títí Sódùn Kẹ́sì. Ẹ kúrò, ẹ jẹ́ wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mo dọ̀bálẹ̀ ni o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o. Obìnrin àkọ́kọ́ tó jẹ́ olùdarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin wa ní ìpínlẹ̀ Ògùn, Right Honourable Títí Sódùn Kẹ́rọ̀sẹ́nì, àwọn ni akọ́kọ́ máa pè lórí goodwill messages, àwọn tó máa kà á. Kágbọ́kọ̀ tí màmá fẹ́ bá wa sọ. Abẹ́kẹ́ Olóyèdè tèmi nìkan nìkan Olúwa Kẹ́mi, ìyálọ́jà gbogbo Ẹ̀gbá. Ẹ̀wọ̀n màmá wọ́n wẹ́ni tó ń sọ̀rọ̀ káàkiri. Ah, èmi máa rè níwájú yín, èmi máa rè níwájú yín. No, ẹ jẹ́ kó tó bẹ̀rẹ̀ mà.
APC, mo kí gbogbo àwa tí a wà níbà ilé yìí. Lákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ kí gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ wa ní APC láti state, láti local, láti ward pátápátá tí wọ́n wà níbà ilé yìí. Mo tún wá kí ìyálọ́jà wa àti gbogbo àwọn ọlọ́jà pátápátá tí wọ́n wà níbà yìí. Mo kí House of Reps member wa àti DG wa ní Ògùn Ọ̀ṣun River Basin táwọn náà wá sí Abẹ́òkúta South. Mo wá kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ APC tí wọ́n wà níbà yìí pátápátá. Ní èní, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run eléyìí tí honourable wa tí wọ́n ń ṣe fún wa. A dúpẹ́ pé àṣìmú àdẹ̀ṣìbòjì. Wọ́n ní APC, orin tí mo kọ, wọ́n ní a máa fi APC ṣe rere. Àfọlábí ti fi ń ṣe rere o. Àdúrà mi dẹ̀ ni pé gbogbo wa pátápátá náà ni a máa fi APC, la máa fi ká, la máa fi rà, la máa fi ṣe nǹkan rere ní agbára Ọlọ́run. Afọlábí àtìyàwó ẹ̀, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún eléyìí tí ẹ̀ ń ṣe. Tí a bá gbàgbé, ní Abẹ́òkúta South, 100 days in office ó ṣe pè wá náà nìyí, tó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Eléyìí tó tún wá ń ṣe lẹ́nu yìí, ó tún ju eléyìí tó ti ṣe yẹn lọ nígbà yẹn. Ó dẹ̀ sọ, ó ní máa kárí, ó máa tó, máa ṣẹ́kù díẹ̀díẹ̀ ni. Àwọn tó ti gbà ń jọ yẹn ṣe ni mo mọ̀ pé wọ́n ní gbà lẹ́mìí. Àwọn tó bá dẹ̀ tún ti gbà lẹ́mìí, eléyìí tó tún máa ṣe fún wa ní agbára Ọlọ́run, á bá gbogbo wa ní ayé, á bá wa ní àyè wa. Eléyìí tí ó ń ṣe fún wa yìí, mo sọ bì kan, mo ní 2001 èmi ti join òṣèlú o. A dẹ̀ ti ń dìbò House of Rep, whether ẹgbẹ́ yìí àbẹ́gbẹ́ kan ṣá, àṣà ti ń ṣe House of Rep tó ti ń represent wa ní Abẹ́òkúta South láti gbà yẹn, láti 2001. Èmi ò rí eléyìí rí o. Èmi ní tèmi o, mi ò rí eléyìí rí. Wọ́n dẹ̀ ti ka orúkọ àwọn tó ti ṣe House of Rep ní Abẹ́òkúta South. Wọ́n bá dẹ̀ lẹ́yìn kan join ní 2001. Ṣe ló dá mi lójú pé ló ń ṣe ọmọdé nínú òṣèlú? Ṣùgbọ́n eléyìí tí mo rí tí House of Rep member ń ṣe lẹ́yìn yìí, èmi ò rí eléyìí rí o. Tí House of Rep kọ̀ọ̀kan tí a ti dìbò fún ní Abẹ́òkúta South from then up till today, èèyàn kan ò pè wá jọ padà. Ṣé ni mo lè mọ̀ pé ní ìsílẹ̀ opposition, winning party, ruling party ni máa ń wà. So Afọlábí, eléyìí tó ṣe yìí àti tó ti ṣe àti tó tún máa ṣe ní agbára Ọlọ́run, ó dojú tì wá o, ó dojú tì wá. Torí èmi àti alọ́jà kan àti tí mo bá wa létí arákọ̀ọ́ta dìbò fún náà.
Tó ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ìwọ, ó wálé wá dúpẹ́, ó wálé wá ṣọpẹ́, ó dẹ̀ wálé, ó wá give back sí àwọn tí ó dìbò fún ẹ. Torí ẹ̀kọ́ náà ní òun ní ìmọ̀ ṣe kó yẹn.
Ó wálé wá sọ kì í ṣoníranù, kò fi bí ṣólóore, kò fi bí ṣólóore.
Kò fi bí ṣólóore, torí mo rántí pé nígbà campaign, gbogbo ojú tí mò ń wò mí báyìí, gbogbo wa náà lájọ wà ń bẹ̀. Bá a ṣe fẹsẹ̀ rìn láwọn mọ́tò nínú òjò, nínú òòrùn, là ń káàkiri, là ń tẹ̀ láàfo kiri. Ó ní kọ́kọ́ là tẹ̀lé kiri o. Ṣùgbọ́n ṣá, ṣe lára àwọn tó ń padà wálé tó wá ṣọpẹ́. Àwọn tí ọ̀dẹ̀ wá tí wọ́n wá dúpẹ́, kí wọ́n ṣe máa ń sọ́nà ọlọ́jọ́ ń bọ̀ lóluwà wí. Ṣùgbọ́n wọ́n wá òun oore, ó dẹ̀ wá dúpẹ́, wá ṣọpẹ́ ní agbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa bùkún ẹ. Ó ti ní ọ̀nà lọ lórí ìrẹsì, bọ́ọ̀lù ṣe sọ̀rọ̀ báyìí. Ó ti yọ ti òróró ẹja àbí ẹran. Ẹran lójú òróró ẹran, ó ti yọ kúrò. So gbogbo nǹkan tí o bá rí bẹ̀ lágbára Ọlọ́run, ó máa mú ẹ lọ́wọ́, ó máa mú ẹ lára, ó máa fi ṣe nǹkan rẹ. Orí tó jù bẹ́ẹ̀ òróró yẹn, òun là ń kó lọ fún yìí. Àwọn èèyàn wa wọ́n ń súre fún ẹ, wọ́n lè túbọ̀ máa máa súre fún ẹ. Gbogbo ọ̀rẹ́ tó máa ń mú fún ẹ yẹn, ó máa mú ẹ lórí lágbára Ọlọ́run. Gbogbo tí wọn náà bá rí bẹ́ẹ̀, torí pàtẹ́bí House of Rep tẹ́lẹ̀ máa ń sọ tẹ́lẹ̀ ní máa ní wọn ní wọn lè tọrọ jẹ mọ́. Ṣùgbọ́n àti House of Rep tó tọrọ jẹ o, àrí House of Assembly. Àìmáṣe náà wọn kọ báyìí, àwọn ló máa ń fà á. So lágbára Ọlọ́run tí ẹ ò ní níbi bẹ́ẹ̀ yẹn, wọ́n á fi ṣe wọlé, wọ́n á fi là, wọ́n á fi lọ́wọ́lọ́wọ́, wọ́n á fi kọ́lékọ́lé, wọ́n á fi lọ́wọ́ lọ́wọ́. Lágbára Ọlọ́run, wọ́n lè wá ní kú kékeré, wọ́n á dàgbà dàgbà dàgbà, wọ́n á rọ́mọ ọmọ ní agbára Ọlọ́run. Ilé tó ń ṣe yìí, ó ti máa tún ṣe ní lágbára Ọlọ́run. Àwọn ìyá wà lẹ́yìn ẹ̀, àwọn bàbá wà lẹ́yìn ẹ̀, àwọn tìlú náà, gbogbo wọn wà lẹ́yìn ẹ̀ lágbára Ọlọ́run.
Bí wọ́n ṣe jẹ́ tó padà wá.
All right, thank you. All right, thank you. Madam Speaker, àwọn ni wọ́n tẹ̀ bá wa sọ̀rọ̀ tán yẹn. Láì kọ́ni mo títí sọ́kò tó ṣe ní. Yes, ẹlòmíì tí mo ti fẹ́ sáré pé òun náà ni bàbá wa ẹ̀jìnlẹ̀ ṣe ní Ayọ̀rìndé. Àwọn náà máa bá a sọ̀rọ̀. Ẹni tó bá ní mọ́tò yìí kí wọ́n lọ gbé kó bẹ̀ Toyota Camry ni o. AKM 90 VR Akọ́mọjẹ. Toyota Camry AKM 90 VR Akọ́mọjẹ. Thank you.
APC. APC. Bàbá ní ká máa kéde èmi in particular. Tí bá ní kí n máa sọ̀rọ̀ nípa fóònù, àní kò mí bọ̀rọ̀. Nítorí pé Ọlọ́run ṣe ó gbà tó máa dá àpò mọ́rọ̀ lẹ̀ ọwọ́ mi ló dá sí. Mo dẹ̀ nígbà tó dẹ̀ ti mọ̀ kò tí ò wà ìbàjẹ́ kan sí mi rí. Tó ìgbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìtòdẹ̀ ń dáwọ́ sílé náà, Ọlọ́run jẹ́ kó lọ sí rere. Gẹ́gẹ́ bí former speaker mi ṣe sọ, ó ní òun ò ríru eléyìí rí. Àwọn atẹ́ bá nu politics náà, èmi ò ríru eléyìí rí o. Eléyìí jọ mí lójú gan. So eléyìí kẹ̀rí kẹ̀ mo dẹ̀ sọ ẹni tí mo mọ̀ pé kékeré eléyìí máa jẹ́ lẹ́yìn tó máa tún ṣe, tó máa tún ṣe lẹ́yìn eléyìí, àtúnṣe mi, àtúnṣe mi sí agbára Ọlọ́run. Kò ní sùn, kò ní rẹ̀, kò ní jọlẹ̀ lójú. APC.
Kọ́ládé Bùsọ́lá Lọ́ládé, Ward 2. Kọ́ládé Bùsọ́lá Lọ́ládé, female, Ward 2. Adéníjì Mọ́ríámọ̀ Abímbọ́lá, female, Ward 3. Ẹgbẹ́ tí wọ́n bá ti ń pè yẹ o, ní freezer là ń pè o. Adéníjì Mọ́ríámọ̀ Abímbọ́lá, Ward 3, female. Agbájé Bọ́láńlé, female, Ward 4. Agbájé Bọ́láńlé, female, Ward 4. Ẹ má ìgbé ẹdúró sí ní freezer yẹn ní kọ̀ọ̀kan bá ti korúkọ yẹn ni o. Kudirat Adédèjì, Ward 5. Kudirat Adédèjì, Ward 5.
Ẹ dúró sí di freezer, ẹ má gbé o. Salami Riskat Tọ́pẹ́, ward 6. Salami Risikat Tọ́pẹ́, ward 6. Adébákin Saidat Ọmọlára, ward 7. Adébákin Saidat Ọmọlára, ward 7. Yusuf Bọ́láńlé, ward 8. Yusuf Bọ́láńlé, ward 8. Fadipe Faderera Aisat, ward 9. Fadipe Faderera Aisat, ward 10. Sorry. Fadipe Faderera Aisat, ward 10. Adéyínká Bọ́láńlé Àwáwù, ward 9. Adéyínká Bọ́láńlé Àwáwù, ward 9. Adelakun Antonia Adesola, ward 11. Adelakun Antonia Adesola, ward 11. Lawal Abosede, ward 12. Lawal Abosede, ward 12. Jimoh Monsurat, ward 13. Jimoh Monsurat, ward 13. Adégbẹ̀san Tóyìn Morufat, ward 14. Adégbẹ̀san Tóyìn Morufat, ward 14. And of course, Taiwo Ayoka Olúwatósìn, ward 15. Taiwo Ayoka Olúwatósìn, ward 15, deep freezer. Ó kà àwọn ọkùnrin o. Àwọn tí. Jọkẹ́ Animaṣàun. Jọkẹ́ Animaṣàun. Jọkẹ́ Animaṣàun. Túndé Òkèṣọlá. Túndé Òkèṣọlá. Adégbèrò Ọlájúwọ̀n. Adégbèrò Ọlájúwọ̀n. Ẹlẹ́mìdé Bùsáyọ̀. Ẹlẹ́mìdé Bùsáyọ̀. Olúbùkọ́lá Ṣóhùnmí. Olúbùkọ́lá Ṣóhùnmí. Bùkọ́lá Olúfadéjì. Bùkọ́lá Olúfadéjì. Deborah Aládétóhùn. Deborah Aládétóhùn. Núrù Ayọ̀rìndé. Núrù Ayọ̀rìndé. Rashidat Ọmọlára Amọ́lẹ́gbẹ́. Rashidat Ọmọlára Amọ́lẹ́gbẹ́. Kazeem Balógun. Kazeem Balógun. Táyé Lẹ́mọ. Táyé Lẹ́mọ. Lẹ́kan Ọlátòyè Ṣórẹ̀mí. Lẹ́kan Ọlátòyè Ṣórẹ̀mí. Ọbáyọmí Goodness Olúwafúnkẹ́. Ọbáyọmí Goodness Olúwafúnkẹ́. Olóyè Samuel Gani. Olóyè Samuel Gani àbọ̀lọ́yẹ ni. Ṣọlọ́yẹ ni. Ọlọ́yẹ Samuel Gani. Alájà Mọ́súrát Ògúnfọlájì. Alájà Mọ́súrát Ògúnfọlájì. Tajudeen Badmus. Ok, ṣọ́tí pọ̀ Tóyìn. Ṣọ́tí pọ̀ Tóyìn. Akíọdé Taofik. Akíọdé Taofik. Bùkọ́lá Anífowóṣe. Ó ti fi fírísà ṣe báyìí o. Bùkọ́lá Anífowóṣe àti Tiamiyu Ibrahim Ọládàpọ̀. Bùkọ́lá Anífowóṣe. Tiamiyu Ibrahim Ọládàpọ̀, freezers only. Ìwọ tá a bá porúkọ ẹ̀ má sùn mọ́ ní freezer o. Impersonation nìyẹn o.
Kíní kankan níṣẹ́ mi.
Mi tiẹ̀ gbórúkọ mi nínú orúkọ tí wọ́n pè yìí. Èló lẹ rí?
Lọ́nà láti ti ₦50,000. God bless you. Ṣé ẹ ti rá láti rí? Ẹ súnmọ́ bí èlò lẹ rí? Èlò lẹ rí? Ẹ sọ̀rọ̀. ₦100,000 bá fún ọ látàwọn oní freezer ti gbé freezer. Ẹ pàtẹ́wọ́, ẹ pariwo àfọ́. Ẹ pariwo àfọ́. Àfọlábí ṣe léyìí.
Èmi àrí bá.
Ẹ ti rá láti. Èlò lẹ rí? Kí lorúkọ yín? 100,000 wọ́n tú ẹ ti rá láti. Èlò lẹ rí mà?
Ìwárí.
100,000. Kí lorúkọ yín? Igbo kwenu. Igbo kwenu, 100,000. 50,000. Èlò lẹ rí mà? 100. Kí lorúkọ yín? Ẹ lè fún mi inú ẹ̀ sá. Ẹ lè fún mi inú ẹ̀. Èlò mà? 100. Kí lorúkọ yín mà? Ẹ ti 100,000. God bless you. Thank you.
Wọ́n sọ pé kò ṣe.
Ibrahim Alabi Taiwo. Ẹ ti rówó, ẹ ṣé o. Ward 1, Ibrahim Alabi Taiwo.
Ọ̀nà ìbú wáyé, aláàánú mẹ́kúnnù rẹ̀.
Sọ́túndé Kẹ́hìndé fún Láyọ̀, 12. Sọ́túndé Kẹ́hìndé fún Láyọ̀, 12. Generating set, generator ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ẹni tọ́lá.
Akínsọ̀yà Mọ̀dínà Victoria. Akínsọ̀yà Mọ̀dínà Victoria, 13.
Ọmọ wọn ní jẹjẹrẹ rè.
Adéyínká Ibrahim Babatunde, ward 4.
Ìwà.
Adéyínká Ibrahim Babatunde, ward 4.
Ṣé wá ṣubú ọ̀la? Lọ́sọ̀jú Ọlọ́run lókè.
Idris Ọ̀ṣọ́, ward 5. Generator, Idris Ọ̀ṣọ́, ward 5.
Ìgbàláyé wá sí
Ajani Ìdòwú, ward 6.
Mo bá ròde.
Ajani Ìdòwú, ward 6. Akànbí Ahmed, ward 7, generator.
Àsìgbàgbé.
Akànbí Ahmed, ward 7, generator. Ẹ ṣe, ẹ ṣe lálàt, God bless you. Olóyèdè Ambali, ward 8.
Olóyè mo bá ròde.
Olóyèdè Ambali, ward 8, generator.